Àgbà níjorí àdán, ọmọdé níjorí ẹyẹkẹyẹ, àgbà níwà níyẹ̀wò ó sàn ju aláìní rárá lọ. Ẹ kú ojúlọ́nà àgbọ̀ngbẹ ètò Àgbààgbà.
Làámọ̀ lọ́ọ̀rì láwọn tẹ́mi bá wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gerege ní ògòkè, ṣùgbọ́n bọ́ọ̀sì nígbà bá ti á dirù lé lórí, òun ọmọ ṣe rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ bọ́ bá ti dókè ní àwọn èèyàn máa pẹ́ ẹ mọ́jọ kọ́ ọ padà, ẹ ti dirù pọ̀, ẹdẹ àràgà ló dí dẹ́rù pọkọ̀, àràgà ló ti dirù jù. Ní gbogbo níta bá nídìí ṣé àní kò ní wọ́n mọ̀ fi bú mi, wọ́n mọ̀ bí ẹ bí náà nu kọ́sàmọ́ padà mọ́ lọ. Èmi náà wà ọwọ́ mọ́ sí àná pé kò ní padà. Ńgbà bá wá dé ibi tí a ti ṣeré, dípò kí wọ́n pè mí ní àràgà ní ọkọ̀ mi jáde, adẹ́rùpọ̀kọ̀ kíní, inú máa bí mi pé kí ni sàwọn kíní sádẹ́rùpọ̀kọ̀ mọ̀ ń jẹ́nu eré ni.
Àgbààgbà.
Dẹ̀ ń bá ṣe ṣe lórí ìtàgé, ó yàtọ̀ sí bá ṣe ṣe fíìmù. Most of àwọn star tẹ̀ ń wò yẹn tán jẹ́ kò sí tó lè ṣe stage inú wọn, wọn máa ṣe torí wọn kọ́ eré orí ìtàgé. Kì í ṣe olórí, kì í ṣe eré ọ̀yà action bọ́ sí fíìmù tẹ́wọ́ tó bá ṣe orí ìtàgé yẹn, ó ní bó ṣe lè rìn. Àwọn tó ń wò ẹ́ ní stage lógún láti fi síbẹ̀ yẹn, gbogbo àwọn yẹn dẹ̀ wọ́n tó débẹ̀ yẹn, àwọn ṣe blockings ìrìn tí wà á rìn táwọn audience tó wà mẹ́yìn ó fi gbádùn TV àtàwọn tá a rìn tó ti yé yín. So tí wọ́n aláṣẹ tó o láti kọ́ kò sí pé báyìí mo kàn fẹ́ ṣe gbogbo àwọn stars ṣàṣà ló ṣe tó lè ṣe tó ngbọ́ ọ̀nà bí most of them wọn ò lè ṣe, wọn ò lè ṣe àfi tí wọ́n ṣe train fún training yẹn. Ó náà sọ̀rọ̀ pé oṣù 6 àwọn táwọn ń ṣe láti bẹ̀rẹ̀ ni. So ńgbà yẹn, ọdún téèyàn fi ń kọ́ ṣe eré ó pọ̀ ju ti sẹ́ lọ, ó lè lu ọdún 15 lẹ́yìn ọ̀gá.
Pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, Adésínà Lawal Àgbààgbà lórí móhùnmáwòrán nígbà tí àṣà wa, èdè wa.